Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìrìnnà lórílẹ̀‐èdè nínú ìjọba ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tó kọjá, ìyẹn Rotimi Amaechi, ó mà ti tú àṣírí, ó ti tú àṣírí ńlá ó nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì ti jẹ́ kó di mọ̀ pé òun kì í ṣe asọ̀rọ̀ lẹ́yìn ẹni má lè sọ̀rọ̀ lójú ẹni tó bẹ́ẹ̀. Kódà ó jẹ́ kó di mọ̀ wípé gbogbo nǹkan tóun ṣe lẹ́yìn lásìkò yìí òun ti sọ lójú ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún rẹ̀, tóun sì ti là á mọ́lẹ̀ fún un pé òun ò lè ṣàtìlẹ́yìn fún òun ò sì lè ṣiṣẹ́ nínú ìjọba ẹ̀. Ẹ rántí pé láti nǹkan bí oṣù díẹ̀ sẹ́yìn táwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò tó ti ń kóra wọn kiri káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣèpàdé ọ̀tẹ̀ láti gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027, Rotimi Amaechi náà jẹ́ ọ̀kan pàtàkì lára wọn. Ó jẹ́ ògúnná gbòǹgbò bó tilẹ̀ jẹ́ pé ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tí Tinubu jẹ́ olórí wọn ìlòun náà wà, ṣùgbọ́n eléyìí ò yọ sílẹ̀ nínú àwọn tó ń ṣọ̀tẹ̀ tó sì jọ ń sá eré kiri láti jọ gbàjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027. Ṣá o, lọ́jọ́ òpin ọ̀sẹ̀ tó kọjá tí Amaechi tó ń ṣayẹyẹ 60 ọjọ́ ìbí ẹ̀, 60 years, ìlú mà tú àṣírí nípa Tinubu tó sì sọ nǹkan tí wọ́n jọ sọ, pàápàá ní ìlú Yola ní ìpínlẹ̀ Adamawa, nígbà tó ń sọ̀rọ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ tó ṣètò fún ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀, èyí tí wọ́n pè ní weapon, tí wọ́n pè àkọlé ẹ̀ ní "Weaponizing Hunger", èèyàn wípé kí èèyàn máa fi ebi kó máa fi kó àwọn aráàlú lẹ́rú. Ó ní Amaechi ló máa tú àṣírí. Ó ní kan wo òun dáadáa o. Ó ní òun kì í ṣe ẹni tó máa ń sọ̀rọ̀ lẹ́yìn èèyàn tí ò ní lè sọ̀rọ̀ lójú ẹ̀. Ó ní gbogbo ọ̀tẹ̀ tán rí táwọn dì kiri, táwọn ń ṣèpàdé, kẹ́nikẹ́ni kan má ṣe rò wípé òun ò lè sọ irú ẹ̀ tàbí ṣe irú ẹ̀ lójú Tinubu. Amaechi ní fúnra ẹnu òun ló ń sọ fún lójú Tinubu fún wípé òun ò lè bá ṣiṣẹ́ àti pé òun ò ní dìbò fún lásìkò ètò ìdìbò ọdún 2023 tó gbé wọlé. Bẹ́ẹ̀ ló tún lóun sọ fún pé òun ò lè ṣiṣẹ́ nù ìjọba ẹ̀. Amaechi jẹ́ kó dì í mọ̀ wípé ìlú Yola ní ìpínlẹ̀ Adamawa ni lòun ti sọ̀rọ̀ ikú Tinubu lójú ẹ̀. Ó lóun pè ní òun sì la ọ̀rọ̀ mọ́lẹ̀ fún pé kò kójú òṣùwọ̀n láti ṣe ààrẹ orílẹ̀-èdè yìí, àti pé gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC táwọn jọ jẹ́, òun ò ní dìbò fún rárá. Bẹ́ẹ̀ lòun ò ní polongo fún, òun ò ní ṣiṣẹ́ fún un. Tó bá tó wá jẹ́ àjàjàwé olúborí tí ó tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n bá tún pé òun pé kóun wá ṣiṣẹ́ pẹ̀lú òun, ṣe ṣàtìlẹ́yìn fún un, ó lóun ò ní ṣiṣẹ́ nítorí pé òun ò ní gbàgbọ́ nú ẹ̀, òun ò sì gbàgbọ́ pé ó lè ṣe dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà. Amaechi ni pẹ̀lú gbogbo nǹkan tóun wá sọ yìí, ó léwu ni wọn àbá lára Tinubu. Ó ní kán wọ ẹnu lẹ̀, kán wọ ẹnu ọkọ́, nítorí pé gbogbo ohun tóun sọ ń pa Tinubu tóun ò fi dìbò fún un, tóun ò ṣàtìlẹ́yìn fún un, tóun sì tó fi lóun ò lè ṣẹ́nu ìjọba ẹ̀, ó ní gbogbo ẹ̀ nínú tí ń ṣẹlẹ̀ látara bí Nàìjíríà bó ṣe rí lábẹ́ lásìkò yìí. Látìgbà tá Amaechi ti sọ̀rọ̀, Tinubu tàbí iléeṣẹ́ ààrẹ wọn fún lésì, bẹ́ẹ̀ ni àrí àtẹ̀jáde kankan láti sọ̀rọ̀ nípa ntí bàbá náà sọ.